Oko bọ̀ wálé. Ẹni bá wá ní ẹ má bọ̀ ńlẹ̀ òní dé bá lọ́lá Olúwa, ẹ ò ní gbé sájò. Ikú ò ní yín gbé ṣe, àrùn ò ní yín gbédè. Bàmí Akíntóbi, ẹ ò wá ní bùrìnbùrìn títí láyé kẹ́ ẹ jíjú ẹ̀sìn. Àtẹ̀pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà, orí ajé ẹtẹlẹ̀ ìpẹ́, ẹ ò ní kú rèwerèwe. Òjòjò ò ní ṣòwò kó má lè nájà, igba ọdún òní kókókó lára ọ̀tá lé. Ohun rere á máa dùn yín ṣe, ẹ ò ní ṣe é tì, ẹ ò ní ṣe é tẹ́, ẹ ò sì ní í dolówó àná, yóò mọ dún, yóò sì mọ dùn sí fún yín ní lọ́lá Elédùà. Ìran ọ̀gẹ̀dẹ̀ yìí sunkún àti dẹ̀, ẹ ò ní mọ̀ nira láyé tẹ́ ẹ bá wọn wá. Ọdún tuntun tó wọlé dé, kẹ́ ẹ ṣe nínú owó tòun ti gbéga. Happy birthday to you, bá mi Àbáyọ̀mí Akíntóbi, olówó orí ìbùkún Olúwa. Kẹ́ ẹ pẹ́ láyé bí pẹ́pẹ́ tí pẹ́, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ tún wá fèrègì jóbi.